Ń ṣe àbọrú àbọyè àbọṣíṣẹ. Orúkọ tèmi ò yípadà, orúkọ mi ni Òṣàtọ́lá Abímbọ́lá, ọmọ wọn nílùú Ìpẹ́rù, ọmọ aládé níyì. Èmi gangan ni olóòtú ètò Ìṣẹ̀ṣe Làgbà. Bàbá Bariga ni mo wá bá ní gbólóhùn ní àṣálẹ́ yìí lórí ọ̀rọ̀ tí bóyá interview ní kí n pè ní àbí fídíò ní kí n pè ní, kò tí ì yé mi, tí àwọn àti ẹ̀gbọ́n wa yìí, Aganpan àbí kí lórúkọ wọn, àpótí ẹ̀rí, mi ò rántí orúkọ wọn dáadáa, ẹ forí jì mí. So mo fẹ́, mo dẹ̀ mọ̀ pé, so mo fẹ́ ṣe analysis díẹ̀ ní orí ọ̀rọ̀ yẹn. Ẹ ṣeun, k'Olódùmarè kó ràn wá lọ́wọ́.
Ọ̀run daddy wa, bàbá mi nínú Olúwa, ọ̀dọ̀ wọn la wà lénìí.
Mo rò pé ẹ̀ ń gbọ́ dáadáa.
Bàbá oníwà pẹ̀lẹ́, onínú tútù, wọ́n welcome wa. Wọ́n wo ti pé mo wọṣọ kérúbù wá bá wọn. In fact, the way tó fi treat wa gan, I'm proud of Islam because of him.
Abẹ́ ẹ̀ráyé, abẹ́ ẹ̀rọ Ọlọ́run, ara mi dẹ̀ bù máṣọ. Wọ́n ní bàbá àwọn nínú Olúwa. Gbogbo wa mọ̀ wípé slang yẹn, àwọn Kìrìsìtẹ́nì ló máa ń lò ó. And then gbogbo wa dẹ̀ la mọ̀ wípé Mùsùlùmí hate Christianity with everything in them ni. Orogún òwò làwọn méjèèjì jọ máa ń ṣe. But when it comes to ìṣẹ̀ṣe, wọ́n máa ń wá common ground. Wọ́n jọ máa ń stand lórí common ground. So wọ́n dẹ̀ jọ máa ń condemn ìṣẹ̀ṣe nítorí irú èmi tẹ́ ń wò yìí nísìnyí, inú ẹ̀sìn Islam ni wọ́n bí mi sí kó tó di pé àwa náà dàgbà. A bẹ̀rẹ̀ sí ní máa lọ sí inú ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Àti tọ́ méjèèjì wá dẹ̀ ti rí wípé all the preachers, they always try their possible best láti preach against ìṣẹ̀ṣe, which we all know that. So ká fi tẹ̀gàn sí, ká yọ tẹ̀gàn kúrò ńbẹ̀. Gbogbo wa mọ̀ wípé they are always against ìṣẹ̀ṣe because they are always insulting our forefathers. So wọ́n ní bàbá àwọn nínú Olúwa, onínú tútù bí àdàbà, oníwà tútù bí àdàbà, onínú ìrẹ̀lẹ̀ ọ̀fẹ́ ìyá. Ẹ wo bàbá wọn, wọ́n wá ka wọ́n gbenú bí ẹni tí ò lè dá ẹ̀kọ kọ jẹ tán. Àbẹ́ẹ̀ rí nǹkan, bí ìgbà tó jẹ́ pé wọ́n ti fìyà jẹ àwọn gidi gan. Ẹ jẹ́ ká máa gbọ́ bọ̀.
Wọn lẹ́ẹ̀kan sí gbogbo alẹ́ mọ̀, gbogbo ilẹ̀ mọ̀ wọ́n ní Alhaji Mustapha Murtala Adio Baba Bariga,
Murtada Adio Baba Bariga, the national president of Ògo Ìlọrin.
Ìlọrin. Wọ́n jẹ́ kó yé wa wípé àwọn oṣù oníjàgídíjàgan. Wọ́n jẹ́ kó yé wa wípé inú àwọn ò dùn wípé ọmọ Yorùbá àti ẹlẹ́ran ara bíi tàwọn náà ó rí àtìmọ́lé àbí ó rí challenge pé, but táwọn bá rí ẹni tó tó dúró bí guarantor fún léni, àwọn aṣí wọn lè léni.
Ṣé ń gbọ́? Inú àwọn ò dùn wípé ọmọ Yorùbá ẹlẹ́ran ara bíi tàwọn wà ní àtìmọ́lé. Àdìó ń Bàrígà àbí Murtada àbí kí ló ń pe orúkọ yín? Gbogbo àlámọ̀rí yín ló pin sí ọ̀rọ̀ Tani Olohun. Gbogbo ohun tẹ́ ẹ jẹ́ àti ohun tẹ́ ẹ máa jẹ nígbèésí ayé yín lẹ fi wá Tani Olohun jáde. Ẹ ti gbàgbé ni. Tẹ́yin bá ń tàn wá, àwa ò ní tanra wa. Ẹ gbàgbé ni, oníyàwó mẹ́ta jẹ́ kó yé wa. Ó ní gbogbo ọ̀nà pátápátá tí ọmọ ẹ̀dá ń gbà láyé yìí láti fi ṣẹ́gun èèyàn, láti fi rí wípé òun mú èèyàn balẹ̀, lẹ ti fi try láti gbìyànjú láti mú Tani Olohun. Olódùmarè fún yín ṣe. Ẹ gbìyànjú agbára yín káká. Gbogbo ọgbọ́n, gbogbo ìmọ̀ tẹ ní pátá, àtẹ̀yin àtàwọn tó rọ̀gbà yín ká tẹjọ jẹ́ partner in crime. Lẹ gbìyànjú láti mú Tani Olohun láti lè ṣe kíni, láti lè fìyà jẹ ẹ́. Ẹ rí ṣe kó tó di wípé oníyàwó mẹ́ta volunteer ara ẹ̀ wípé òun expert, ààyè òun nìyẹn, òun expert ń bẹ gidi gan, kóun bá yàn mú yàn. Gẹ́gẹ́ bó ṣe claim, ó lóun ò fi ṣiṣẹ́ o, òun ò dẹ̀ gba owó rí lọ́wọ́ èèyàn, ṣùgbọ́n òun ti ready àti fi pa owó báyìí. Bóyá ó ti wá múṣẹ́ ẹ̀ lójú páálí ni kò tí ì yé wa. Kò dẹ̀ kàn wá. Òun àti àwọn agbófinró tí wọ́n bá lè ṣiṣẹ́ wọn dáadáa tó ra mọ́ rule tá Tá a ti bára wa. Now, gbogbo ìgbésí ayé yín, nígbà tẹ́ ẹ̀ tí ì mú Tani Olohun, ẹ ẹ̀ lè sùn, ẹ ẹ̀ lè jẹ, ẹ ẹ̀ lè mu, ẹ ẹ̀ lè wo, kódà ẹ ẹ̀ jẹ́ èèyàn. Nítorí wípé mímú Tani Olohun, ẹ rí bí caucus ni, bí nǹkan tó ṣe pàtàkì sí ẹ̀mí yín, bí ìgbà tó jẹ́ pé ẹ̀mí yín lè pin tẹ́ ẹ̀ bá rí Tani Olohun mọ́. Oníyàwó mẹ́ta jẹ́ kó yé wa bó ṣe analyse ẹ̀ dáadáa pé ẹ ti try, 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 try gbogbo nǹkan kó tó di wípé òun volunteer láti bá yín mú pé àṣé Tani Olohun lẹ wá fẹ́ mú tẹ wá ń ó rọ̀ òun lọ́rùn bí ẹ̀kọ́. Ní ìsìn lẹ wá sọ wípé inú yín ò dùn nígbà tẹ́ tẹ́ fẹ́ inú yín tán, and you expect some gullible people like yourself to believe it. Wípé in the slightest of it, ẹ feel sorry fún Tani Olohun when you actually are the one tó cause ẹ ní pain tó wà dé ní ilé ni, and you are still holding on to him. O ò tiẹ̀ rò ó níjọ́ kan wípé o máa fi Tani Olohun sílẹ̀ because kò wọ́n ẹ́ bí kò filẹ̀, bí kò jẹrà, kó parun síbẹ̀ ni. Ó wá bọ́ síta wá ní àìyàn ẹlẹ́ran ara ni. So kó tó di pé ẹ lọ dì páǹpá mú ẹranko lẹ pé o ò mọ̀ wípé èèyàn ni, o ò mọ̀ wípé ọmọ Yorùbá òun ni,
Ṣá kó má di.
O ò mọ̀ pé ọmọ Yorùbá ni. Bàbá ń Bàrígà, àbí kí ló ń pè é? Fúlàní tó lọ jẹ bàbá ń Bàrígà mọ́ wọn lórí ní Bàrígà. Yín ọmọ Bàrígà, ẹ kú iṣẹ́ o, ẹ kú oríire, ẹ kú àlejò. So o ò mọ̀ wípé èèyàn ẹlẹ́ran ara ní Tani Olohun tẹ́lẹ̀ kó tó di pé o dì páǹpá lọ mu, kó tó di pé ò ń dọdẹ ẹ̀, kó tó di pé ẹ fi ọgbọ́n ẹ̀wẹ́, ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yí, àbí báwo lọ ṣe ń pè lẹ́ẹ̀ fi mú. Ọgbọ́n àrékérekè tẹ́ lọ fi mú, tẹ́ gbé, tẹ́ wá gbé ẹgbẹ́ yàn nìbàdàn láó, ó di Ìlọrin, torí ẹ ti mọ̀ pé tẹ́ bá gbé dúró ní Ìbàdàn, ẹ lè fi gbogbo adúrú ìyà yìí jẹ. Ẹ sì ti mọrú kí ló ti ń porúkọ ẹ̀ tẹ́ ti build sí Ìlọrin, irú power tẹ́ ti ní ní Ìlọrin. So ẹ ti jọ ṣe láàrin ara yín pé tẹ́ bá gbé dúró nìbàdàn, ẹ ní lè fi irú ìyà tó ń wù yín láti inú odò ìsàlẹ̀ ẹ̀kún yín jẹ. Would you want to believe, make believe that, má jẹ́ n sọ kí n má fi òyìnbó pera mi lórí lólè. Ta ló fẹ́ kó gbàgbà ẹ gbọ́ wípé lódodo ó dùn ẹ́ bí Tani Olohun ṣe ń languish nínú ẹ̀wọ̀n tó fi sí? Ta lẹni náà tó fẹ́ gbà ẹ́ gbọ́? Bàbá ń Bàrígà. Ó wá dúró, ó wá káwọ́ gbenú, ó wá ń wò, ó wá de ìgò mọ́ ojú so that the look on your face will not give you out. So now you are not happy. Ibi tó o bá ọmọ yẹn dé, inú ẹ̀ ò dùn. Ta ló fẹ́ kó gbà ẹ́ gbọ́ nírú yẹn? Nǹkan tó fi gbogbo ìgbésí ayé ẹ work. Ìgbà tó yẹ kó o jẹun, o ò mà ní lè jẹun lórí ọ̀rọ̀ Tani Olohun yìí náà ni, lórí bó ṣe máa mú ni. Ìgbà tó yẹ kó o wà lórí ìyàwó ẹ, inú àwọn ìyàwó tó gbé sílé, tó yẹ kó o máa fire on. Tí oníyàwó mẹ́ta bá ti message ẹ pé àwọn ti message Tani Olohun sìn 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 sìn, ó ti dìde, okó ẹ ti rọ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní message ẹ padà. O ò ní sinmi practically lórí ọ̀rọ̀ Tani Olohun kó tó di pé wọ́n mú. Mo analyze ẹ̀ fún ẹ torí gbà mí analysis tèmi máa ń rọ̀ gidi gan. Ìgbà míì tó yẹ kó wà ní bedroom, tó yẹ kó lọ wẹ̀, Torí wípé message oníyàwó mẹ́ta wọlé sórí fóònù ẹ, ò mà ní nísinmi mọ́ lórí ọ̀rọ̀ Tani Olohun yìí náà ni. Nígbà mìíràn tó jẹ́ kó o lọ máa han òǹtú fáwọn customer ẹ, ò mà ní nísinmi lórí bó ṣe máa respond sí oníyàwó mẹ́ta, ọgbọ́n tó máa lò. Àbógbàgbé pó ṣe ó sọ lórí fídíò yẹn wípé tóun bá tún ti rí wípé bóyá òun ò tún rí nǹkan kan gbé sí, wípé bàbá Bariga tún sọ fóun pé ó yá tún sọ báyìí, ó yá tún gbé báyìí, ó yá tún sọ báyìí, ó yá tún ṣe báyìí. Ẹ máa jọ ẹjọ pa ẹjọ kún títí tẹ máa fi rí gbé lọ ni. Ó wá sọ wípé gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. So in the beginning, o ò rí gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ó rí bí ẹranko, àbí bẹ́ẹ̀ kọ́? Nísìnyí ló ṣe dọ́nà yù wípé Tani Olohun ẹlẹ́ran ara ni, ọmọ Yorùbá ṣì ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ ká máa gbọ́ bọ̀.
Fún lé ní àwọn aṣí wọn lè lé ní pé ṣùgbọ́n ṣáà kó má di pé oríṣiríṣi làwọn ti gbọ́ táwọn pé ẹ̀wọ̀n olóyè dẹ̀ rí ó ní bọ́n ṣe máa máa believe wọ́n lóríṣiríṣi làwọn ti gbọ́ pé tọ́ bá ṣe lẹ̀ nísinsìnyí pé láàárọ̀ ọ̀la Amẹ́ríkà ló ti máa máa dó.
Àwọn
Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́?
Ìyá wa wá ṣe worst pé tó bá tiẹ̀ lọ, ó lè lọ jáde pé kó má lọ máa ṣe.
Adio Bariga ó ní tó bá rí onídùúró fún nísinsìnyí, ó ní ẹ máa túlẹ̀. Ó ti gbàgbé bail condition tẹ́ fún ni. Ẹ wá ní adájọ́ ló fún bail condition. Adájọ́ ló fún ní bail condition. Adájọ́ tẹ́ ẹjọ́ jókòó, tẹ́ ẹjọ́ gbìmọ̀ pọ̀, tẹ́ ẹjọ́ fún ní bail condition. Bail condition tán ní kẹ́ ẹ fún tẹ́lẹ̀, tẹ́ sọ pé rárá, ẹ ready àti fún ní bail condition. Ìgbà tẹ́ rí pé ìsọlẹ́nu fẹ́ wọ̀, ẹ wá lọ prepare outrageous bail condition fún tí ò ní lè meet láéláé. Àwọn wo ní Ìlọrin yẹn tí wọ́n jẹ́ community leader tí wọ́n kì í ṣe olóṣùkà ẹgbẹ́ yín tẹ́jọ́ máa ń ṣe meeting bẹ́ẹ̀ ṣe lè bẹ́ẹ̀ máa ṣe ba yé ọmọ ọlọ́mọ jẹ́ sínú prison lókè kúra ni ẹ wá sọ wípé àwọn yẹn náà ni kó wá dúró fún gẹ́gẹ́ bí onídùúró? Èèyàn wo ló máa dúró orú ẹ̀? Ṣèbẹ́yìn náà ni Àjàlá tànà, ṣèbẹ́yìn náà ìkà ló ń rojọ́, ìkà ló ń dáa, ṣèbẹ́yìn náà lẹ wà ń di ẹ̀. Mélòó nínú wọn ló máa dúró? Ta ló máa dúró fún? Ṣebí gbogbo yín nǹkan tẹ́ ẹ fẹ́ ló come to pass yẹn. Ó wá ń sọ wípé nítorí pé ẹ ti gbọ́ pé tán bá ti túlẹ̀ lénìí, àárọ̀ ọ̀la ó máa lọ sí Amẹ́ríkà. Wọ́n ń gba visa lọ́dọ̀ tiẹ̀. O ò kàwé ṣá, wọ́n lọ sí ẹ́mbásì. Wọ́n sọ fún ẹ pé bàbá ẹni tó fẹ́ gbé travel òun ló lọ Amẹ́ríkà, so wọ́n á kàn sign fún pé àárọ̀ ọ̀la ẹ jẹ́ kó ló máa dúró l'Amẹ́ríkà. Èmi ò tiẹ̀, ẹ máa ń wé ọpọlọ yín, ọpọlọ yín ẹ máa ń wé mọ́ òṣùkà ni. Ẹ máa ń wé mọ́ òṣùkà. So travelling lọ sí Amẹ́ríkà kò ní procedures mọ́. Kéèyàn kàn jí láàárọ̀ kùtùkùtù jọ́ kejì, kán dẹ̀ gbé bíi ó dà Amẹ́ríkà. Ìwọ travel irú ẹ̀ rí? Ìwọ lọ irú ẹ̀ rí? African neighboring country ńbẹ̀ yẹn gan, ó ní ìdí visa. Àwọn African neighboring country míì, ó ní iye oṣù tó máa fi tó kó tó di pé wọ́n máa fún ẹ ní visa, ó ní iye ọ̀sẹ̀ ká máa l'Amẹ́ríkà. Amúni jẹ́ amúni, èwo ló ní bọ́m̀bẹ̀? Ó ń gbọ́ ẹ lọ.
Agbára tó wà ní ọ̀rọ̀, agbára tó lágbára ni ọ̀rọ̀ tẹ́rí yẹn, agbára gidi ni.
Ó ní tó bá travel ó máa ṣe worst. Agbára tó wà ní ọ̀rọ̀ agbára gidi ni. Ọ̀rọ̀ tẹ́rí yẹn agbára gidi ni. Gbogbo àwọn tó ti sọ̀rọ̀ against yẹ lórí social media, mélòó ló ti padà lọ mú? Mélòó ló lọ kàn lábùkún? Saheed Shittu wà ń bẹ̀, kí lórí ṣe fún dèní eléyìí? Mélòó lẹ ti tì mọ́kè kúra? Ẹ̀yin alábòsí ẹ̀dá, ṣebí nítorí pé ẹ fẹ́ bá oníṣẹ̀ṣe ṣe, ẹ fẹ́ bá wa jà, ẹ wá pàdé àpò pọ̀ láàrin ara yín, ẹ wá di fake. Akéwùgbà Gold náà ti sọ wípé tó bá ti di ogun, wípé nọ́mbà lẹ́yìn ẹ̀yin ìmọ̀lé fi máa ń jagun. Ipe kan má ti ẹ̀rọ bóyá àáfàá kan ó ń rúbọ, ó ń ṣètùtù. Àáfàá làáfàá ń jẹ́ kí gbogbo yín ṣàkọ́kọ́ pọ̀pọ̀ ọ̀yà yẹn náà, kẹ́ kọ́kọ́ ja ogun yẹn náà.
Kẹ́ pọ̀pọ̀ yà, kẹ́ kọ́kọ́ àfáà yẹn ò bá máa digun jalè, kó máa rape ìyàwó níyàwó. So far pé ẹ fẹ́ ja jihad yẹn náà, kẹ́ kọ́kọ́ pọ̀ nọ́mbà yẹn lẹ need. Kí ó gba gold ló sọ máa lọ wá fídíò yẹn jáde. So ta lè fẹ́ máa bóbò? Mò ń gbọ́ ẹ lọ.
So gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀nà tẹ́ lè gbà láti wá ojú Ọlọ́run fún ọ̀rẹ́, kì í ṣagídí mọ́.
Ẹni àti dúdú kókó ẹ̀gẹ́ ti bẹ̀rẹ̀ nínú àwọn tó máa jẹ́ kó rẹ̀ yọjú evangelist. Èmi fi àsìkò yìí mo fi ń pe evangelist nítorí pé ọmọ yìí sọ pé ọ̀gá òun ni nínú àwọn tó dẹ̀ yẹ kí ó dúró fún yàn tábàrí ìyá tààrí bàbá ọ̀gá ẹni ṣe ń gbọ́ mi yé bẹ́ẹ̀ sìn, nítorí pé wọ́n sọ pé ẹ̀bẹ̀ wo ló tó ẹ̀bẹ̀ tí ìyá ẹ̀ ti bẹ̀ nígbà tí ìyá bẹ̀bẹ̀ tí ọmọ tí ìyá bí tó wá da ẹ̀bẹ̀ yánù ẹ̀jọ̀ ṣé ẹ̀bẹ̀ yẹn ní wètì wò.
Now, ó ní evangelist ni ọ̀gá ẹ̀, torí wípé Tani Olohun máa ń sọ, bóyá ó ti sọ rí nínú fídíò ẹ̀mí ìmọ̀, bóyá ó sọ fún ẹ one on one pé ọ̀gá òun ni, àbí orí fídíò ẹ̀ tó ti rí ló ṣe rò wípé lóòótọ́ lóòótọ́ ọ̀gá àtọmọṣẹ́ ni wọ́n. Èmi wá fẹ́ béèrè lọ́wọ́ ìwọ pé iṣẹ́ wo ni evangelist kọ́ Tani Olohun? Ṣé iṣẹ́ caretaker ni, àbí iṣẹ́ carpenter, àbí iṣẹ́ tailor, àbí iṣẹ́ babaláwo? Torí kò tí ì yé èmi irú iṣẹ́ tí evangelist tó kọ́ Tani Olohun, torí òkú mi ẹran dà sílé ẹṣin nìyí. Bẹ́ẹ̀ ṣe ní Tani Olohun lọkọ mi nìyẹn, yí pé Abdulazeez ọkọ Latifa, ṣe rántí? Òkú mi ẹṣin dà sílé ẹran òun nìyí. Ẹ lóun lọkọ mi, tí ìyẹn náà máa bọ́ sórí social media. Tani Olohun á kàn kí mi, á ní Latifa, wọn kú ti ní wọ́ọ̀lù ìyàwó mi, ìyàwó mi ni ọ́, ọ̀nà ẹ̀yìn ni mò ń fẹ́ nísìn. Ẹ jẹ́ kọ́kọ́ mi gba yín mú, ẹ̀yin olórí burúkú èèyàn yìí. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn, tẹ́ máa da gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn, tẹ́ máa sún iwájú, tẹ́ máa mú yẹn, tẹ́ máa mú mọ́ pàkọ́. Bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn. Ìgbà wo ni Tani Olohun sọ wípé Evangelist Adéifá Ìwàlẹ̀sìn ó kọ́ òun níṣẹ́? Iṣẹ́ wo ló kọ́ tó fi mọ̀ pọ̀gá ẹ̀? Tá a bá ń sọ̀rọ̀ nípa onídùúró, ṣebí mùsùlùmí tẹ́lẹ̀ ni Abdulazeez tó ń jẹ́ Tani Olohun? Ṣebí mùsùlùmí tẹ́lẹ̀ ni? Tẹ́ bá fẹ́ báàyàn wípé onídùúró èèyàn, ó yẹ kẹ́ lọ wá àwọn àáfàá tó kọ́ ní kéwù, àáfàá tó ṣe súnà ẹ̀, tó kírun sí létí. Ẹ máa wá yẹn, ẹ mọ̀ nǹkan tẹ́ máa ẹjọ́ tẹ́ máa bá rò. Ó dà ẹ́ pé kéwú tó yẹ kó ké sí létí ní ìgbà tí wọ́n bí òun kọ́ ló ké sí létí. Mistake ni ó ṣe, torí tó bá yẹ kó ka original kéwú tó yẹ kó kà sí létí, kò yẹ kí Tani Olohun kó escape Islam. Irú èmi yìí náà nísìnyí, àfáà tó bá kírun sí mi létí ní kókó yẹ kẹ́ bá mi lọ wá, kẹ́ prison, kẹ́ imprison ẹ̀ sí òkè kúra. Torí tó bá yẹ pé wọ́n kéwú the original kéwú tó yẹ kán, bóyá ohun tó tẹ́ máa ń fún, tẹ́ ń fún àwọn wèrè tán wá ń bú mi lábẹ́ comment mi yẹn, ohun tó tẹ́ máa ń fún wọn, mo táyé pẹ́ fún mi náà, èmi náà mú ni. Bóyá mi tí lè bọ́ lọ́wọ́ yín báyìí, bóyá kí ni strong, ó máa le gidi gan. Indoctrination yẹn ó máa le lára mi gidi gan, but àwọn igbarúmọlẹ̀ ò jẹ́. Lẹ́yìn yẹn ló yẹ kẹ́ lọ wá àáfàá tó kọ ní kéwú, tó lọ sílé kéwú ẹ̀. Àáfàá yẹn ò ṣiṣẹ́ ẹ̀ ni. Táàfàá yẹn bá ṣiṣẹ́ ẹ̀ bí iṣẹ́, kò yẹ kí Tani Olohun kó dẹ́lẹ́bọ léni bíi tèmi báyìí. Ó yẹ kẹ́ lọ wá àáfàá tèmi náà. Àwọn àáfàá yẹn yẹ kán dúró bíi guarantor. Ìyá ẹ̀ ti tó fún, àwọn ẹbí ẹ̀ ti tó fún. Ó wá ní kí Adé Ifá kíyẹn wá kó lè ṣe kí ni, kó lè mú mọ́lẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Àwa ò lówó ta fi ń ṣòfò dànù. Àwa oníṣẹ̀ṣe, ṣé mọ̀ wípé ẹ̀yin olóṣùká, ẹ̀yin lẹ máa ń pa gbogbo owó, gbogbo wàhálà tẹ̀ ń ṣe nígbèésí ayé yín torí Allah ni. Ìsọ̀rọ̀ Allah ni. Torí ẹ̀ tẹ́ bá kú náà, ìsọ̀rọ̀ Allah ni kú yín. Gbogbo wàhálà, gbogbo ìdààmú tẹ́ máa ń ṣe nígbèésí ayé yín, gbogbo owó tẹ́ máa ń pa nígbèésí ayé yín, ìjà jihad lẹ máa fi ń jà. So ẹ̀yin lẹ ní owó ẹjọ́, ẹ máa ń pa owó ẹjọ́ sílé ní owó òfò, owó àdánù, owó ìṣẹ́, Owó òṣì, owó má ní ìfọ̀kànbalẹ̀. Ẹ̀yin lẹ máa ń parú owó bẹ́ẹ̀ yẹn sílẹ̀. Àwa oníṣẹ̀ṣe, owó táwa ń pa, à ń pa owó àpamọ́wọ́ owó ni. Tó o bá ń ṣe òṣì ara yín tẹ wá kó bá wa, tí ó wá di wípé owó táwa rọra pa sọ́wọ́ táyẹ ká fi máa ṣe fàájì ìgbésí ayé tiwa, tẹ wá drag Tani Olohun lọ sí kóòtù, táwa náà wá ń dá owó táwa fi ń ṣe pé bá ṣe máa gbà sílẹ̀. Ẹ̀yin tí yín ìjọ̀gbọ̀n, wàhálà, òfò àdánù ó rọ̀ yín lọ́rùn ni. Kẹ́ ẹ ṣòfò dànù, kẹ́ máa pa owó báyìí kó jẹ́ ibi òfò lẹ máa lọ ná owó yín sí lórí pé ẹ̀ ń jà fún Allah. Ó ti mú yín lára. Irú nǹkan bẹ́ẹ̀ ni àwa ò pa owó ẹjọ́, a pa owó òṣì, a pa owó òfò, a pa owó àdánù, ẹ̀yin nìkan lẹ̀ ń pa. Torí kí ni? Torí wípé ọmọ ni wá lọ́wọ́ Olódùmarè, ọmọ ni wá lọ́dọ̀ àwọn irúnmọlẹ̀ wa. Ẹ̀yin lẹ́rú. Gbogbo iṣẹ́ tí ẹrú bá fi ọjọ́ ọ̀sán, àárọ̀, alẹ́ ẹ̀ ṣe, ó ṣe ń torí olórí ẹrú ẹ̀ ni. Torí olówó ẹ̀ ló ṣe ṣe. Torí ẹ̀ tó jẹ́ pé gbogbo àlámọ̀rí yín báyìí ó máa tán sínú ọ̀rọ̀ Islam ni. Nítorí ẹ̀ tó ṣe máa ń ràn yín lọ́rùn tí ẹ bá ti jíyàn gbé, tẹ bá ti fìyà jẹ tán, ẹ tún wá kó gbogbo ọ̀rọ̀ ọjọ́ ayé yín báyìí, ẹ tún wá kó bóyá ní Mẹ́kà, bóyá kárí mi irú àwọn oró bẹ́ẹ̀ yẹn, torí pé ẹ ṣáà fẹ́ fi tipátipá mú èèyàn wọnú Islam. Iṣẹ́ ẹrú nìyẹn. Ẹrú ò kí ń ní ìsinmi láyé ẹ̀. Tí ẹrú bá ṣiṣẹ́ látàárọ̀ dalẹ́, kàkà kó jókòó kó gbádùn ayé ẹ̀, àkókò ìgbà yẹn ló máa máa wá ẹni tó bú olówó ẹrú ẹ̀, olówó ẹ̀, tó máa fi owó yẹn gbèjà ẹ̀. Nǹkan tẹ̀yin onímọ̀lẹ́ wálé ayé yín wá ṣe nìyẹn. Ṣé wàá rí Adé Ifá Ìwàlẹ̀sìn yẹn? A lè fi ilẹ̀ kó wá ṣe guarantor. Ó mọ̀dí, a lẹ́mi wàhálà, a lágbára. Bó ṣe wà yẹn, kò lókìgbẹ́, kò láyẹta, kò lè disappear. Bẹ́ẹ̀ ṣe mú Tani Olohun tí ò lè disappear yìí, bẹ́ẹ̀ náà ni Adé Ifá Ìwàlẹ̀sìn kò lè disappear. Kò lóògùn, kò lójú mi ju má jà gọ́tà lọ. Ṣó ti yé yín? Ìdí nìyẹn tá à ní fẹ́ kẹ́ ẹ fi ti yín kó bá wa. Torí tẹ́ bá ti gbé Adé Ifá Ìwàlẹ̀sìn, àá tún máa gbáríjọ bá ṣe máa dá owó, bá ṣe máa lọ gbàálẹ̀, bá ṣe máa máa pààrọ̀ kóòtù. Àwàhálà ìgbésí ayé yẹn kò tẹ́ àwa lọ́rùn láti ṣe. So mo lọ dá ọmọ mi lóhùn lẹ́ẹ̀kan yẹn ni. Ṣó ti yé yín? A lè jẹ́ kí Adé Ifá wá ṣe onídùúró. Tẹ bá fẹ́ mọ̀, ẹ̀rù ń bà wá. Ṣé mo pa àlágbára tó yín? Oníjàgídíjàgan ni, oníwàhálà ni, ẹ̀mí yín yí gidi gan fún wàhálà, ẹ̀mí tiwa ò yí tó yẹn, a ní wàhálà tó yẹn. Ṣó ti yé yín? Nígbà tẹ́ ẹ̀ ń bú wa, àwa náà ní ká ṣe tiwa lórí social media, a mọ̀ pé ẹ máa bá wa gbé dé level yẹn. Ṣó ti yé yín? But bẹ́ ṣe bá gbé wa dé level yẹn náà, a ní bend torí ẹ̀rù ò bà wá. Ọmọ ọkọ ni wá, ọmọ ẹkùn, ọmọ wa ni wá, ẹnu la fi ń jẹ ẹ̀ṣẹ́ ọbẹ̀ wa bẹ́ẹ̀. Ṣùgbọ́n Adé Ifá Ìwàlẹ̀sìn kó máa rógbọ́n yín létí yín, a lè fi ilẹ̀ kó lè wà, àlá tí ò lè ṣẹ ni. Ṣó ti yé yín? Torí a lè lọ sí kóòtù, a pa owó ẹjọ́. Ṣó ti yé ẹ? Kí lorúkọ ẹ ná? Bàbá ń Bàrígà.
Torí àwọn tó láwọn ń gbèjẹ, most of them fẹ́ kó pẹ́ bẹ́ẹ̀ o.
Ohun ẹ̀gbọ́n ẹ̀ ló jáde, ẹ̀gbọ́n ẹ̀ dábàdà wò nínú ẹni tó pè ní evangelist.
Mọ̀ bóyá ọmọ yẹn sọ bẹ́ẹ̀ lóòótọ́ o, torí àwọn tó láwọn ń gbèjẹ yìí, most of them fẹ́ kó pẹ́ bẹ́ẹ̀ o.
Ohun ẹ̀gbọ́n.
Àpótí ẹ̀rí ẹ ní ẹ mọ̀ bóyá ọmọ yẹn sọ bẹ́ẹ̀ pé ṣùgbọ́n àwa tá à ń gbèjà ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa a fẹ́ kó pẹ́ ń bẹ̀. Ìkà ni yín, ẹni ibi ni yín, alábòsí òun ni yín. Number one, ta lọ́lọ́run ò sọ bẹ́ẹ̀? Number two, ẹ bèrè lọ́wọ́ Àdìó Bàrígà bí títa ni Ọlọ́run ti sọ wípé òun lọ nullify ẹ̀bẹ̀ ìyá òun, àbí ibi tí ẹ̀gbọ́n ẹ̀ gan tó ti bọ́ síta tó sọ wípé òun nullify ẹ̀bẹ̀ tí ìyá òun bẹ̀.
Tó sọ specifically báyìí. Ẹ tún wá sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwa táwa ń sọ̀rọ̀, a fẹ́ kí Tani Olohun pẹ́ ń bẹ̀. Ṣé mọ̀ pé ẹ̀yin lẹ lára òfò? Ẹ̀yin lẹ lára òfò. Ní ìgbà tí gbogbo wa ń gbáríjọ, tá à ní sùn láàárọ̀, tá à ní sùn lọ́sàn-án, tá à ní sùn lálẹ́. Ìgbà tá a kọ́kọ́ gbọ́ pé wọ́n gbé Tani Olohun pé ó wà ní Òkè Kúra. Ẹ fẹ́ mọ health issue tí ní ká tẹ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ míì ẹlòmíì ní tẹ́rù ba ẹlòmíì pé, ah, báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Látijọ́ yẹn a máa sùn, a máa wò lórí ọ̀rọ̀ Tani Olohun. Àwọn èèyàn ń jí láàárọ̀ nílé wọn, mú orílẹ̀ Ìlọrin torí ọjọ́ court. Wọ́n fi gbogbo iṣẹ́ lẹ̀, wọ́n fi gbogbo wa, gbogbo nǹkan tí wọ́n jẹ́ láyé wọn, wọ́n fi lẹ̀. Àwọn bàbá wa àràbà àràbà, àwọn ìyá wa oníṣẹ̀ṣe, àwọn ìyá wa ọlọ́ṣun, àwọn oníṣègùn, àwọn kí ló ti ń porúkọ ẹ̀, àwọn ìyá wa tó ń ta àgbo, gbogbo wọn pátápátá, àwọn ìyá alágbo, bàbá alágbo, gbogbo wọn pátápátá tí wọ́n wà nídìí ìṣẹ̀ṣe pátápátá, àwọn ọlọ́dẹ, gbogbo wọn, àwọn ìyá mi gan tó rà lágbára, gbogbo wọn gbáríjọ ó di Ìlọrin torí pé kó lè mọ̀ wípé ó lẹ́ni lẹ́yìn. Ẹ wá la ẹnu tòkè sísàlẹ̀, ẹ ní pé ọ̀pọ̀lọpọ̀ wa fẹ́ ká kó pẹ́ńbẹ̀. Mélòó? Ṣebí Nàìjíríà bẹ́ẹ̀ yẹn lẹ́yìn wà, á ti ẹ̀ sọ pé àwa táwa wà ní other side, táwa ní òkè òkun. Ẹ mélòó lẹ́yìn tí gba ọ̀nà Ìlọrin lọ jọ? Tí ó bá jẹ́ lótìtọ́ àti lódodo ló ń wù yín nínú ọkàn yín pé kọ́mọkùnrin yẹn jáde ńbẹ̀. Ṣebí ilé lẹ wà? Ẹ mélòó lẹ ti lọ appear ní Ìlọrin torí Tani Olohun? So gbogbo àwa táwa wá ń sọ̀rọ̀ torí pé à ń sọ̀rọ̀ pa ní back down. Ẹ nǹkan tẹ́ ẹ̀ ń expect ni pé ká máa lá ẹsẹ̀ Múrí Bàrígà, àbí ká máa lá ẹsẹ̀, àbí òṣùká orí wọn ni ká máa lá. Òṣùká orí Lágbàjì ká lọ máa lá kẹ́ tó mọ̀ wípé a fẹ́ kó jáde ńbẹ̀. Àbókúta gidi ní ká lọ máa lá ẹsẹ̀, àbí lá òkúta gidi gangan fúnra ẹ̀. Ẹ rí wípé mi ò fẹ́ sọ̀rọ̀ burúkú ni o, torí mi àti yín àjọ ní nǹkan kan pọ̀, ṣó ti yé yín? Ẹ face mi rí, mi ò face yín rí. Òótọ́ àti sọ̀rọ̀ rí, but mi ò kí ń like kí n máa refer anything. Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín gidigidi gan, torí tù yín jọ gé fọ̀ ni. Àdàpé babaláwo, àdàpé oníṣẹ̀ṣe, sorry, òun ni ẹ̀yin oní white garment church o. Àdàpé oníṣẹ̀ṣe nìyẹn o. For the fact that you are standing with him does not mean you people are friends. You are the worst enemy in history. Nítorí pé orogún òwò ó le ju orogún wọ́n gba ọkọ wọ́n gba ìyàwó gan lọ. Orogún òwò ló le ju orogún òwò dẹ̀ lọ́jọ́ ń bára yín ṣe. Ẹ jẹ́ ká gbọ́ tán.
Tó pè ní evangelist, òun náà ti sọ, ó ti jáde rí pé ọrùn ọ̀tá lọ́lọ́run ò rẹ́ nìkan kan lẹ́bẹ̀ẹ́ o.
Because Tani Olohun ọkùnrin ni, ṣó ti yí ẹ? Ẹrú ò kì í mọ̀túmọ̀ ọkùnrin. Wọ́n ní ọkùnrin làdá, ọkùnrin mẹ́ta àtààbọ̀ òun ni Tani Olohun. Ọkùnrin tẹ́ mú ní condition bẹ́ẹ̀ yẹn, tẹ́ fẹ́ gbẹ̀mí ẹ̀, tẹ́ lù lálùdojúbolẹ̀, tẹ́ tún lọ gbé sí àárín ibi tí àwọn hardened criminal wà, tẹ́ lù ú síbẹ̀ náà ẹ̀ break ẹ̀. Ó yẹ kí ìwọ kan kó máa kan sára sí ni, kó máa ṣe lóògùn ọ̀fẹ́ fún ni, torí wípé pẹ̀lú gbogbo ìyà tẹ́ fi jẹ́ kó padà break. Àì break ẹ̀ ló jẹ́ kẹ́ ẹ ṣì dì í mú mọ́lẹ̀, torí ẹ rò pé tẹ́ bá ti fi ìyà jẹ ó máa gbà fún Islam, ó máa dàbí ìyá ọlọ́sùn mọ́ yín lọ́wọ́. Àìdà bẹ́ẹ̀, àìrí weakness yẹn nínú ẹ̀, tẹ́ sì rí wípé ó gallant, ó dúró pa síbẹ̀, òun ló ń dùn yín tẹ́ fi ń sun ẹkún kiri pé à ó máa pẹ́ lẹ́wọ̀n bí ẹ̀bọ, ó máa ṣe gbá, kò ní bọ́m̀bẹ̀. Tẹ́ ṣe ń kọ́ sórí social media, sórí comment section. Pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, Tẹ́ ń pariwo, "Ah, Islam is the peaceful kinní kan." Àwọn comment ẹlòmíì nínú yín ó worst. Àwọn comment ẹlòmíì nínú yín ó worst, ó brutal. Látàrí comment gan, ẹlòmíì tó jẹ́ mùsùlùmí gan máa ní, "What? Ṣé mo sì fẹ́ ṣe rádaràda yìí tó ń pè lẹ́sìn yìí mọ́?" Ibẹ̀ lẹlòmíì ti ń liberate. Tẹ́ ẹ bá mọ̀ ibi tẹ́ ẹ ponú dé, ọpọlọ ẹrú ò kí ń gbé. Mo ń gbọ́ ẹ torí mi ní time.
Pé ẹ̀yin tẹ́ bá lẹ́ bẹ́ ẹni tẹ́ ní ẹ bá fẹ́ bá bẹ̀bẹ̀, á jẹ́ pé ẹni tó jẹ̀bi o. Ilé ẹjọ́ ò ti sọ pé ó jẹ̀bi o. Òun ló sọ bẹ́ẹ̀.
Òun ló sọ bẹ́ẹ̀. Ṣé ilé ẹjọ́ ti sọ wípé ọ̀daràn ni? Ṣé ilé ẹjọ́ sọ pé ó jẹ̀bi? Ruling yẹn dà pé ó jẹ̀bi? Ruling yẹn dà náà wípé ó jẹ̀bi ẹ̀sùn tẹ́ fi kàn án? Ṣé ilé ẹjọ́ sọ pé ó jẹ̀bi ni? Ìgbà tó ń pẹ́ yín gangan ní ilé ẹjọ́. Ṣebí Akéwùgbà Gold ti sọ fún wa pé ẹ̀yin lẹ ládájọ́, ẹ̀yin lẹ ní gbá, ẹ̀yin lẹ ní president, ẹ̀yin lẹ ní gómìnà, ẹ̀yin lẹ ní ọlọ́pàá, ẹ̀yin lẹ ní civil defence, ẹ̀yin lẹ ó ní kẹ́ lu gbogbo ẹ̀ lé wa lórí. Ẹ̀yin náà kẹ́ lò ó. Nígbà táwa ò lágbára, a lóògùn, ìṣẹ̀ṣe la gba ẹnu la fi ń sọ, ó dẹ̀ tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀. Ó tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀. Àjàlá tá nà ṣe bẹ́yìn náà ni. Tí wọ́n bọ́ ṣe ti bí wa báyìí ní ìṣẹ̀ṣe lọ́ bí wa sí, bóyá àbá má wà ní kólóbó báyìí. Báyìí ẹ̀ tí ìwà fi ti yín kó bá wa lórí ilẹ̀ wa, bóyá àbá má wà ní kólóbó báyìí. Ẹ̀yin náà ni. Bá ń sọ̀rọ̀ lọ.
Ó dà.
Ṣé ẹgbọ́n mi yẹn nígbà tí àjẹ ní abẹ́bẹ̀ ó ń ṣe bí ti lóòótọ́ kíní yìí kì í sọ̀rọ̀ pé àjọ tó sun ilé a máa fi ẹsẹ̀ òfin náà tó ní pé báyìí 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 níbi tó ti ń bá a lọ ibẹ̀ kíní yìí o, ó jẹ́ out of court. Òun náà ni ẹ̀gbọ́n ta lọ́lọ́ tó lóun lẹ̀gbọ́n ẹ̀, ó dẹ̀ sọ yìí pé àbúrò òun sọ báyìí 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 báyìí.
Yẹn ló tún
lọ́lọ́ tó kíní gbogbo àwọn tó dẹ̀ tó wà ní láyé.
Ah, kí ló ń pẹ́pẹ́ ọ̀rọ̀ sọ? Ẹ̀yin ní kóòtù, ẹ̀yin ládájọ́, ẹ̀yin lẹ́ ń da, ẹ̀yin lẹ́ ń gbé e. Ó ń sọ pé ẹ lóòótọ́, a máa sọ pé a fẹ́ sọ̀rọ̀ out of court ni, a fẹ́ ṣe kíní kan kíní kan. Ṣèbí ẹ̀yin lẹ sọ fún adájọ́, ẹ̀yin lẹ́jọ́ ṣe meeting pẹ̀lú adájọ́ pé kó fi adúrú bail condition yẹn lẹ̀? Abẹ́yìn kọ́, gbogbo ayé ló mọ̀ pé kò sí justice. Nígbà tó dùn lọ́ọ̀yà ní lọ́ọ̀yà ni òun ò lérò pé ó lè rí justice ní Ìlọrin o. You think we are stupid like you people? You think we are gullible? Is that what you think? Nítorí wípé òṣùkà tí ẹ̀ ń wé yẹn, ẹ ti wé ọpọlọ yín mọ́ sọ ẹrù pé gbogbo oníkálukú náà lọ́pọlọ bíi tiyín báyìí. Ìbéèrè ni, kò sì fàjà. Bàbá ń Bàrígà, má fi nù wá mọ̀ jẹ́. Má fi ṣe kí ni? Ẹ̀gbọ́n Tani Olohun bọ́ síta pé òun ti bá àbúrò òun sọ̀rọ̀, nǹkan báyìí nǹkan báyìí ló sọ, but ó ń wo òun pé kó bẹ̀bẹ̀. Tó bá dẹ̀ ti bọ́ta, òun á gbìyànjú pé kó lọ. Ṣé ó mọ̀ pé ẹ máa gbọ́ ankoko mọ́ nǹkan òun bẹ́ẹ̀? Ṣé bẹ́ẹ̀ jọ ń ṣe ẹ̀sìn yín ni?
Dáàkan ní kókó bàbá sáà wọ́n ṣe kí ni. But evangelist ó jáde síta.
Ó jáde wá ṣe kí ni?
Tó bá já sí pé kankan wà nú ẹ̀ àti pé wọ́n rọ ẹ̀ kí evangelist jáde síta, ọkọ̀ wá sí Ìlọrin, ó tẹ̀lé kó wá sí Ìlọrin. Nínú àwọn gàrántọ̀ ẹ̀ tó bá fẹ́ kí ọ̀rọ̀ kó ṣe kí ni kó sẹ́tù òun náà evangelist.
Wọ́n kọ́ yẹn yanjú sí
Ìgbà tó kọ́kọ́ wá sí Ìlọrin nígbà tí ìyá Ọlọ́ṣun, kí ló dé tẹ̀ ṣe bá sọ̀rọ̀ ńgbà yẹn pé evangelist o, ọ̀rọ̀ ìyá Ọlọ́ṣun kò tó bẹ́ẹ̀, ó yá jẹ́ á sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà? Ó ṣe jẹ́ ńgbà tí gbogbo ẹ̀ ti di iṣu atayanyan, ẹ wá fẹ́ kó wá? You lie. Kò níbì kankan tó ń lọ, kò ní anywhere. Bàbá evangelist ò tẹ dò nínú Ìlọrin yẹn. Tó bá fẹ́ wá, máa wá, máa cruise wá, máa cruise jáde. Bó ṣe cruise wá ń jọ yẹn, tẹ́ ń pariwo, "Bàbá bí ẹ ra, tell your location, ṣe ṣe kíníkan kíníkan, tell us where you are, you are just driving, why don't you drop, why don't you stop, why don't you ṣe kíníkan?" Tí ẹ̀mí ayé yín fẹ́ pin lórí àtìmú evangelist, ẹ̀mí yín fẹ́ pin, ọ̀rọ̀ àgbésí ayé yín ò yé yín mọ́, kò sí nǹkan tẹ́ ẹ dẹ̀ ń ṣe mọ́, kò sí nǹkan tẹ́ ẹ lóko ẹ̀ lódò. Gbogbo gbèsè ayé yín bẹ́ẹ̀ ṣe máa plan láti lọ bá Tani Olohun next court ni. You're not even yourself. You don't even have rights to your own life, to live your own life as it pleases you, because you are thinking you want to go and fight for Allah in the court.
Jẹ́ kókó bẹ́ẹ̀ nítorí pé ọmọ yẹn Sọ pé òun lọ̀gá òun, ó sọ bẹ́ẹ̀ fọlọ́pàá.
Ọ̀rọ̀ ilé wa gbọ́ yìí o, gbogbo ara lé.
Ṣé ń gbọ́?
So àbòsí kò lérè. Ohun tí bàbá sọ nísìnyí ni pé gẹ́gẹ́ bí Ògo Ìlọrin chairperson, pé àwọn yọnu, pé ṣùgbọ́n ṣá ẹni tó bá wá dúró fún bí gàántọ̀ pé kò ní lọ sí Indonesia lọ́la kó tó wá lọ máa ṣe wọ́ọ̀sì sí Islam, òun làwọn fẹ́.
Àpótí ẹ̀rí, dem dey forbid. Ìgbà tọ́rọ̀ yín tútù yín ti gé fọ̀, tọ́rọ̀ yín ti padà yéra yín, kí ló dé tí ẹ̀yin ò ṣe lọ tẹ̀ka fún tẹ́ ẹ̀ lọ dúró fún? Ṣebí Yorùbá lẹ́yìn náà, kí ló dé tẹ́ ẹ̀ lọ dúró fún? O wọ́n forbid ẹ̀yin, àbí bàbá Bariga sọ wípé minus ẹ̀yin, ẹ̀yin ò lè ṣe tàgàràǹtọ̀ nígbà tẹ́ ti jọ di ọ̀rẹ́ tí tù yín ti jọ gé fọ̀. Àdìó Bariga ṣó yọ àwọn lẹ̀, àwọn ò lè dúró fún òun gbọ́ ẹ.
Ǹjẹ́ bó ṣe jẹ́ brọ́dà wa, bàbá wa náà ní evangelist, wọ́n ní á dáa tẹ́ bá yọjú pé ọ̀rọ̀ yá lè lójútùú.
Ìbẹ́yìn náà sì ẹgbẹ́ kìíní nígbà tó yẹ yín ó ní tẹ́ wí tẹ́tẹ́ nígbà.
Òun nígbà tọ́rọ̀ ti wá yé, ó tún ti change ẹnu.
Àtọ́.
Ó ní kí bàbá yín evangelist kó yọjú. Àpótí ẹ̀rí, ẹ̀yin náà ẹ lọ yọjú, ẹ bá wa ṣe kó dáa. Mo dẹ̀ mọ̀ pé Jésù, Jésù of Israel, á wá bá yín ṣe. Tí ó ti yé yín, evangelist ò níbì kankan tó ń lọ, torí àwa ò lówó ẹjọ́ tá a pa sílé. Táwọn bá ní owó ẹjọ́ orí ìtaná lọ́hùn kọ́ lọ́rùn síbẹ̀, kọ́ máa gbé lọ, kọ́ máa gbé bọ̀. Ṣó ti yé yín? Tó bá yá wọn, wọn á gbé jùlẹ̀, torí àgbé jùlẹ̀ lọmọdé ń gbégi eléra.
Àjẹrìtì náà ìbò ní àwọn òṣèré pé kíní ìkọ̀kọ̀ làjọ sọ lóòótọ́, ẹ lè pè wá ní Fúlàní, ẹ bá dé pè wá ní accepted, but Yorùbá là sọ lẹ́nu bì.
Gbẹ́nu lọ, gbẹ́nu lọ, Bàrígà. Lóòótọ́ wọ́n lè pè ẹ́ ń Fúlàní, ṣé ò kì í ṣe Fúlàní ni? So o ò lè fọwọ́ sànyà sórí pọ̀ mọ́ àlè ni ẹ́, ṣekúṣẹyẹ ni ẹ́. So o ò lè fọwọ́ sànyà. Ó wá ń sọ pé lóòótọ́ ẹ lè pè wá ń Fúlàní, accepted. Mi kò ń ṣe pé accepted, Fúlàní ni mí. Mo fọwọ́ sànyà pé Fúlàní ni mí. Kí ló dé tó lè fọwọ́ sànyà rú ẹ̀? Àbójú ń tiẹ̀ ni o ò fẹ́ ká mọ̀ pé Fúlàní ni ẹ́, torí pé ẹ ti dá kí ló ti ń porúkọ ẹ̀ sáàárín wa, identity crisis. So a lè mọ Yorùbá mọ̀. Gbà tó ti ń jáde o, àwọn ẹlòmíì máa rò pé Yorùbá ni ẹ́, wọ́n sì mọ̀ pé Fúlàní làwọn ń bá dé ọ. Tó bá dojú ìjà, ẹni ibi nìyẹn. Bó ṣe máa pa ìran Yorùbá run, òun ló wà nínú ọkàn ẹ̀. Ó wá ní Yorùbá ló ń sọ lẹ́nu. Torí pé òun sọ Yorùbá lẹ́nu, does it make you a Yorùbá person? Torí pé òun sọ Yorùbá lẹ́nu, does it make you a Yorùbá? Does it mean wípé o nífẹ̀ẹ́ Yorùbá? Àbò respect Yorùbá? Does it mean pé o respect culture, tradition wa? Does it mean pé o love wa? Does it mean wípé o ò ní ṣe wá ní ibi tójú bá pòfírí? Ṣe bọ́mọ Yorùbá ni Tani Olohun tó dè mọ́lẹ̀ yẹn? Tójú bá pòfírí, táyè bá gbà ẹ́, o ò mọ plan ẹ̀yin Fúlàní lórí ilẹ̀ Yorùbá ni. Tí ìbá ṣe àwọn igba irúnmọlẹ̀ tó jí wa, ọ̀sán kan òru kan, ẹ̀ bá ti bá yé wa jẹ́ pátápátá, kẹ́ ẹ ti sọ wá di kòròfo. Ibi tẹ́ ẹ bá wa dé, tẹ́ ẹ pa wá dé náà la wà yìí. Ní gbogbo last year, ní gbogbo last 2 years, ní gbogbo last 3 years. Tẹ́ ẹ bá rape àwọn ọmọ wa, pípa ni. Àwọn obìnrin, àwọn ìyá wa lọ́nà odò, rí rape ni. Ẹ mọ iye ọmọ àlè tó wà nílẹ̀ Yorùbá lè nítorí pé ẹ̀ ń rape àwọn obìnrin wa ni, tí wọ́n ń lóyún ẹ̀sìn. So you cannot own it. O ò lè fọwọ́ sànyà wípé ọmọ Fúlàní ni ẹ́. Then you should be ashamed of yourself as a man. Àwọn Fúlàní ẹgbẹ́ ẹ, they should be ashamed of you because o ò lè sọ hóhà pé Fúlàní ni ẹ́. Wọ́n á sọ pé ẹ lè pè wá Yorùbá, accepted. Ẹ lè pè wá Fúlàní, accepted. Accepted àbí Fúlàní ni ẹ́? Àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Kókó ń lọ. Ẹ ń pè mí Fúlàní, Fúlàní ni mí lóòótọ́ o. Èwo ló ṣì? You are a coward. Wọ́n sọ pé ṣùgbọ́n Yorùbá ló ń sọ lẹ́nu. Kí nìyẹn wá jẹ́? Kí nìyẹn wá kọ́ wa tó bá ń sọ Yorùbá lẹ́nu? Assurance wo ló fún wa pé o jẹ́ ọmọ Yorùbá? Bó ń sọ Yorùbá lẹ́nu yẹn mean pé o jẹ́ Yorùbá. Ṣẹ́jọ́ yín ni.
Àṣìṣe àwọn bàbá wa ní tó ń bí yìí ni. Ẹ̀yin pè wá láláṣìṣe. Ọmọ aláṣìṣe là wá. Àwa ti accept. La ṣe ń ṣàtúnṣe. Ẹ̀yin gangan la ṣìṣe. Táwọn bàbá ńlá wa ṣe. Tí wọn ò bá gba ẹ̀sìn àjòjì láàyè ni, a ní bára wa níbi tá a bára wa yìí. Àwọn kan sọ pé ọmọ mi ń sunkún lábẹ́lẹ̀. Nígbà tó jẹ́ pé ọ̀dájú ni òrìṣà Allah. Allah ò bímọ. Ẹ má sọ pé Allah ò bímọ. Ẹ̀san nìkan ló bí. Torí ẹ̀ ni ẹ ṣe ń sá eré. Gbogbo eré tẹ̀ ń sá ni wípé kẹ́ lọ fẹ́ 92 virgins. Lẹ ṣe ń fi gbogbo àlámọ̀rí yín di. Ẹ ní, ẹ live life yín fúnra yín. Nítorí wípé you are busy doing the biddings of Allah. Kò dẹ̀ sí ni. Ọdẹ tó ń ṣ'Olódùmarè ni. Orí òró yẹn ló máa kú sí. Àwa ò lágbára o, a lóògùn, a ní nǹkan kan. Ẹ rí pé àwọn bàbá wa wọ́n dákẹ́ ni. Wọn ò bá yín jà. Gbogbo káàdì tẹ ní pátá lẹ ti ta lórí ọ̀rọ̀ Tani Olohun, bí tẹ́ ẹ gọ̀dé. Mi ò rí sọ jù báyìí lọ. Títí tá ó fi pàdé nígbà mìíràn, ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe á gbé gbogbo wa. Ó dìgbà.